Wọ́n ní ẹlẹ́rìí tí wọ́n mú lórí ikú tọkọtaya táwọn agbanipa sún mọ́lẹ̀ làbẹ́òkúta ti sá lọ. Níṣẹ́ làwọn èèyàn tó ń gbọ́ pé Lẹ́kan Adékànbí, àfúrásì kan ṣoṣo tí wọ́n mú lórí ikú àwọn tọkọtaya ní Kẹ́hìndé Fátìnóyè àti Bukola Fátìnóyè tí àwọn agbanipa lọ́ọ́ ká mọ́lé wọn láàárọ̀ ọjọ́ ọdún tuntun tí wọ́n pa wọ́n tí wọ́n sì tún dáná sun òkú wọn ti sá lọ máwọn ọlọ́pàá lọ́wọ́ ń sọ pé ǹjẹ́ ẹjọ́ kò ti kú sáké báyìí nígbà tẹ́lẹ̀rí ti fẹsẹ̀ fẹ́ ẹ. Aláròye gbọ́ pé ọmọkùnrin náà ti sá máwọn ọlọ́pàá lọ́wọ́, wọn kò sì tí ì rí i di bá a ṣe ń sọ yìí. A gbọ́ pé Lẹ́kan yìí ni dẹ́rẹ́bà àwọn tọkọ-tìyàwó ọ̀hún, òun sì ni àwọn ọlọ́pàá tẹ̀sán Ìbàrà mú bí ojúlówó ẹlẹ́rìí láti lè ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí wọn gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ṣe ṣàlàyé. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹta oṣù kínní ọdún yìí ni wọ́n ní ọmọkùnrin náà ní ibà ń ṣe òun òun ni wọ́n bá yan àwọn ọlọ́pàá méjì pé kí wọ́n gbé e lọ sílé ìwòsàn fún ìtọ́jú. Ọsibítù ọ̀hún ló wà tó fi dọ́gbọ́n bí ẹni tí ìtọ̀ ń gbọ̀n tí wọ́n ní ó bọ́ sẹ́yìnkùlé láti tọ̀. Ṣùgbọ́n nítorí pé wọn kò fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ de ọmọkùnrin náà lọ́wọ́ látìgbà tí wọ́n ti mú un àti nígbà tí wọ́n gbé e lọ sílé ìwòsàn gẹ́gẹ́ bá a ṣe gbọ́, káwọn agbófinró tó mú un wá sọ́sibítù tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Lẹ́kan ti pòórá mọ́ wọn lójú bíi iṣó, ó ti sá lọ tèfètèfè. Ń ló bá kó ìdààmú báwọn ọlọ́pàá tó gbé e wá sí ọsibítù àti DPO tẹ̀sán náà, CSP Bernard Ẹ̀dín-Àgbọ̀nyà. Aláròye gbọ́ pé ojú ẹsẹ̀ ni wọ́n ti yọ DPO yìí nípò fún ìwà ìka nǹkan sí, bẹ́ẹ̀ ni wọ́n ní kó kó gbogbo ìwé àti àṣẹ ipò rẹ̀ fún ẹni tó jẹ́ ọ̀gá tó tẹ̀lé. Ojú ẹsẹ̀ náà ni wọ́n sì ti ní kó farahàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran nílùú Abẹ́òkúta. Bákan náà la gbọ́ pé ìjìyà ńlá ti wà fáwọn agbófinró tó gbé ọmọkùnrin yìí lọ sọ́sibítù tó fi sá lọ mọ́ wọn lọ́wọ́. Aláròye gbọ́ pé ara Lẹ́kan tó jẹ́ dẹ́rẹ́bà àwọn olóògbé yìí kò balẹ̀ nígbà tó ti gbọ́ pé ọmọ ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí náà táwọn tó pa wọ́n jù sódò pẹ̀lú ọmọ wọn kò kú ní tiẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọmọ ọ̀dọ̀ yìí àti ọmọ àwọn tọkọtaya náà Ọrẹolúwa ni wọ́n dè lọ́wọ́ àti ẹsẹ̀ tí wọ́n sì jù wọ́n sínú odò Ògùn. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ yìí jàjàbọ́ ní tiẹ̀. Ó ṣàlàyé fáwọn agbófinró pé nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ táwọn agbanipa náà gbé wá ni wọ́n ti de àwọn lọ́wọ́ kí wọ́n tó ju àwọn méjèèjì sódò Ògùn. Ó lóun jà pìtìpìtì títí Ọlọ́run sì bá òun ṣe tí ọwọ́ òun kan yọ jáde nínú okùn ọ̀hún lòun bá lúwẹ̀ẹ́ jáde. Ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n rí òkú ọmọ kan ṣoṣo tó kù fún àwọn tọkọtaya yìí tó léfòó sórí odò Ògùn. Ó lóun lòun ta àwọn apẹja lólobó pé wọ́n ti ju èèyàn kan sódò. Látìgbà náà ló ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí wọn nípa ìṣẹ̀lẹ̀ aburú yìí. Ibi ìjọsìn àdúrà àlàjá ọdún èyí tọ́pọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì máa ń lọ gbà lálẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú ọdún sí ìdajì ọjọ́ kìíní ọdún tuntun ní tọkọtaya Kẹ́hìndé Fátìnóyè àti Bukola Fátìnóyè ti ń darí bọ̀ láfẹ̀mọ́jú ọjọ́ Àìkú Sunday ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 yìí. Kò pẹ́ tí wọ́n wọlé wọn tó wà ládùúgbò GRA Ìbàrà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn tán làwọn afurasí agbanipa náà wọlé tọ̀ wọ́n, wọ́n pa wọ́n nípa ìkà, lẹ́yìn náà ni wọ́n dáná sun òkú wọn. Báǹkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, ẹ̀ka ti Abẹ́òkúta ní baálé eléyìí tí ń ṣiṣẹ́. Akọ̀wé àgbà sì níyàwó rẹ̀ ní fásitì ẹ̀kọ́ nípa iṣẹ́ àgbẹ̀, ìyẹn Federal University of Agriculture, FUNAAB, lábẹ́òkúta. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.